Kwara State, wọ́n wà ní àárín wa. Màá tẹ̀síwájú láti ṣe àfihàn Ọba Kọ́láwọlé Ṣówẹ̀mímọ́, Olú of Owódé Ẹ̀gbá.
Ẹ máa lò fún magazine.
Wọ́n lù lọ́wọ́. Àwọn náà yà ẹ̀ ṣe fún
Màá ṣe àfihàn Ọba Adéníyì Ẹ̀múlù, Olú of Orílẹ̀ Ìtẹ̀sí, Ẹ̀gbáland.
Kábíyèsí. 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 Ọ̀jájá Ọ̀nìrìṣà. Adé pẹ́ lórí.
Màá ṣe àfihàn Ọba Adéwùnmí Adéníjì Òjútàlà, Oníbùdó Ayétòrò Ọ̀tà. Màá ṣe àfihàn Ọba Adébáyọ̀